Ẹni tí ó wọ náà yóò ṣe wàhálà náà, ẹni tí ó wà ní Jánnà òun ló ṣe wàhálà yìí. Subhana khaliqina, subhana razikina, subhana man sawwara dunya bi qudratihi, rabbul ghani karimu la sharika lahu, barru ra'ufu rahimu wasi'ul karami, barru ra'ufu rahimu wasi'ul karami. Gbogbo yìí tí a fi kà síwájú yìí, a fi yin Ọlọ́run ni. Ọlọ́run bá wa ṣèkẹ́ṣèkẹ́ fún Ànábì, kó wá wọlé àtànẹ́bí gbogbo àwọn tó bí wa tán tó wà lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa ṣàánú wọn. Àmọ́ kò tí wọ́n wà, ṣùgbọ́n tèmi àtẹ̀yìn bá jókòó tá a ronú, ọ̀rẹ́ la fẹ́ rò ní, ìyá la fẹ́ rò ní, ìyá àyá tá a gbọ́njúmọ̀ la fẹ́ rò ní, ẹ̀gbọ́n la fẹ́ rò ní, àbúrò la fẹ́ rò ní, ẹbí ilé ìyá, ẹbí ilé bàbá ni la fẹ́ rò ní, tá a ti gbọ́ jókòó báyìí tí wọ́n sì ti gbé wọn gbìn bí iṣu. Ìyẹn gan-an tí ara bá ń rò yẹn fún èmi àtẹ̀yìn, ó tó kéèyàn rò pé níjọ́ òní ọkàn mi. Gbogbo ẹni tí ń bá ń rò yẹn, ní tí ọ̀kọ̀ọ̀kọ́ máa ṣe ni wípé níjọ́ òní ọkàn mi. Ìwọ wà nìkan wà nulẹ̀, kọ́mọ̀sọ́mọ́ nulẹ̀, kọ́mọ̀sẹ́ nìkan kan nulẹ̀, kó máa lọ kó máa bọ̀. Bí tó tí ọ̀kọ̀ọ̀kọ́ máa ṣe ni pé níjọ́ kan ní máa wà báyìí tí ò ní sẹ́nì kankan láyìíká mi. Ọjọ́ wo ni? Ọjọ́ tí wọ́n bá gbé wa sínú sàárè. Ẹ mọ́kànlẹ́ ọ, ìyá mọ́kànlẹ́ ọ, bàbá mọ́kànlẹ́ ọ, ọ̀nkájú ni. Ìjọ tí wọ́n bá ti tì ọ́ sínú sàárè báyìí, ìwọ nìkan ni. Ọjọ́ yẹn tí ẹ bá wọ́n ń rò ó, bẹ́ẹ̀ mi ṣe máa ń fíìlì mo fi ń sọ̀rọ̀ yìí, tí n bá rántí dáàdì mi, àbí mo rántí mọ́ mi, àbí mo rántí gbogbo àwọn bí agboolé ṣe tó, tá a bá fẹ́ ṣọdún léyá tí gbogbo àwọn àgbàlagbà wọn á ká kúnjọ báyìí, tí n bá wà wò gbogbo wọn náà mọ̀ tí lọ, níbo ni wọ́n ń lọ gan? Wọ́n lọ àárín wọn mọ́nà nìyẹn o. Kò sí bó ṣe lè jẹ́ àwa yìí náà ń jọ kan á lọ. Ìgbà kan ní yàrá adé kan yóò wà mí, àwọn náà dìde wọn máa jó báyìí, ìyá ti lọ́nu fa. Bẹ́ẹ̀ náà làwọn míì náà, bẹ́ẹ̀ náà làwọn míì náà. Bẹ́ẹ̀ yẹn bá wà rò bẹ́ẹ̀, èmi àtẹ̀yẹ àmọ́jọ́ tó kàn, àmàgbà tó kàn, àìwá àmọ́jọ́ tó kàn, àmàgbà tó kàn yẹn, wọ́n sì jẹ́ ká mọ̀ pé gẹ́gẹ́ bí tá a fà sọ nísìn, kò sí gbogbo ẹni tó kú bó ṣe kínkín ní ìbẹ̀rẹ̀ báyẹn bá ń di ẹ̀ ẹ̀mí bẹ́ẹ̀ ni ṣe ń jáde lára kọ̀rẹ́ kọ̀dẹ́rùn. Ọlọ́run jẹ́ tí wọ́n rọrùn. Ẹ̀mí tẹ́ rí yẹn, ẹ̀ ń bá ń bẹ́ẹ̀ nígbà tóbi bá ń bímọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ẹni tí màláìka bá fẹ́ mẹ́mí jáde kó lára wa, kò wọ́pọ̀ nínú ẹni tí ó kú tẹ́ fẹ̀ díẹ̀ báyìí tẹ́ ẹ̀ ní bá kódà bó ṣe kínkín ní ìbẹ̀rẹ̀ báyìí ẹ̀ bá bẹ́ẹ̀, torí pé kankan kọ bẹ́ẹ̀ mi yẹn ṣe ń jáde láwọn ní anábìwá Muhammad sallallahu alaihi wa sallam. Wọ́n ní jọ́ tẹ́ ẹ bá ti rí tẹ́lẹ̀ dá kan pọ̀ káàkó, ẹ máa ṣe Suratul Mulku létí ẹ, ẹ máa ṣe Suratul Yasin. Àwa tá a wà ní mẹ́díkù làwọn pè ní kan ní ikọ̀, wọ́n ń pè ní gasping àbí ṣẹ́rí bí kìíní yẹn ṣe ń ṣe yẹn ìnira ni. Ẹni tí ń bá ń fẹ́ kú tí wọ́n ní ó ń gasp, ìnira ni. Ọlọ́mọ fara ni wá gbogbo ẹ. Àmọ́lọ́wọ́n ọba látọ̀dọ̀ ànábì Muhammad sallallahu alaihi wa sallam, ó jẹ́ ká mọ̀ pé gbogbo ẹni tó bá sin lọ́run kíní yóò wà ní rọrùn. Gbogbo ẹni tó bá jòlù sí lọ́run dáadáa, kíní yẹn Ọlọ́run ó sòwò ṣe nígbà tọ́lọ́run ti ṣàlùkáwà ní. Mo ká àyà yẹn nínú Suratul Baqara nígbà tí mo ń ṣe tìláwà. Àyà yẹn nígbà tí mo á kà á, mo ní Ọlọ́run fún rẹ̀ nínú Al-Qur'ani ó fún wa láwọn short cut tá a fi lè rí ọ̀nà ẹ̀. Bí gbogbo àṣẹ dùn wọn lájókòó yìí o, whether we like it or not, ọjọ́ kan lọ́jọ́ kan ó dé. Àmọ́ à ń bẹ Ọlọ́run, ànábì náà ni ẹ tọrọ ẹ̀mí gígùn. Ẹ bá ní sallallahu alaihi wasallam. Ànábì ní ẹ tọrọ ẹ̀mí gígùn torí pé kí ni ẹ̀mí gígùn ní sáyà. Gbogbo wàhálà tí èèyàn bá ṣe a lè jẹ́ tán, àmọ́ tọrọ ẹ̀mí gígùn kó tiẹ̀ jẹ díẹ̀ nú ẹ̀.
Gbogbo ọdún yòówù tó lè ló lò, jẹ díẹ̀ nínú ẹ̀ kó tó máa lọ. Ayé Al-Qur'ani yẹn, nígbà tí mo wá kàn án, mo wá sáré, mo wá lò jẹ. Ọlọ́run ní bá bismillahir rahmanir rahim, ó ní vasikuru ní vasikurukum. Ọlọ́run ní ẹ rántí mi, tẹ́ ẹ bá ti rántí mi, èmi náà máa ṣe kí ni? Èmi máa rántí yín. Ẹ wà tẹ̀kan tá a ti ń yan Ọlọ́run bí nígbà tí mo dé Kádìfù tójótójú, kódà àbúrẹ́ ńlá ni mo sọ ọ́nù nítorí atẹ́gùn dàrú mọ́ ọfọ mọ́ mi lọ́wọ́ báyìí. Mo wá ń lọ, mo ní ilé kan wá ní o sì jókòó lé kíkà mọ́dà mọ́dà Ṣètánì tí ń sọ sí ọlọ́kàn pé o sì jókòó lé wọn o. Wọ́n àgbà ló ti ń jókòó jò lórọ̀ yìí kí mi náà ara yí kíní mọ́rí báyìí. Mọ́dà ló wọ́n máa lọ bí tó ń lọ ní o. Tọ́ musa ń jẹun wúyẹ́ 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 títí tí mo fi dé train station. Ṣùgbọ́n Ọlọ́run tó ní ẹ rántí mi, èmi náà rántí yín. Àwọn gbọ́dọ̀ kan wà ní Al-Qur'an jẹ́ pé tí wọ́n bá ń kà lọ, tí wọ́n bá ń kà lọ níjọ́ Monday, mo wọlé iṣẹ́ Al-Qur'an nìkan, mo parí ẹ̀ Thursday, mo pín ìjọ kọ̀ọ̀kan ó ní iye tí mo ń ṣe, ó tún ní àwọn nǹkan tí mo fi ń wọnú ẹ̀. Mo wá parí ẹ̀ tó nígbà tí wàá kan pin wá jáde, tí bá wá kan bòmí, màá wá dájú kó sunkún sínú ara ẹ̀ pé Ọlọ́run, ọ̀rọ̀ ló ń sọ yìí. Tí yẹn bá ń sábà whether in English or in Arabic, ẹ jẹ́ ká gbìyànjú ká máa kà á o. Kò sí nǹkan kan láyé máa o, wàláhì kò sí tuntun mọ́, kò sí tuntun mọ́. Ìyá wa aláàdìṣe náà jókòó yìí, torí pé bàbá ń ṣe wá sí ara wa náà láti ṣe wá sí. Ìgbà kan ní wọ́n jọ ń wá pẹ̀lú bàbá wa, àbí bàbá ń bẹ nílé ìsàn wà yìí. Àwọn nǹkan mẹ́jọ kan bẹ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní kò sọgbọ́n ẹ̀dá ògo ju ẹ̀ ẹ̀ẹ́dọ̀ wà pọ̀ ẹ̀ẹ́dùn yàrá yín, èyí ò rí dùnú yóò torí tọ́ka pọ̀. Ẹlẹ́ẹ̀kẹ́ èyí tó tún tẹ̀lé, ó rí nǹkan tí tó dùn, ó torí tó korò. Àwọn nǹkan yẹn mẹ́jọ ni tó já pé bídà kan bá ti ń wá, ìdàkejì ó tẹ̀lé. Bídà kan bá ti ń wá, ìdàkejì ó tẹ̀lé. Bídà kan bá Ọlọ́run wá ní gbogbo mẹ́jẹ̀ẹ̀jọ ẹ̀ẹ́dọ̀ àgbòpá tó kọ́kọ́ yìí tó bá yẹ kó kákó tó lọ́n lọ ẹ̀. Ọlọ́run bẹ́ẹ̀ yẹn bá wá fura lórí mẹ́jẹ̀ẹ̀jọ tá nẹ́bí sọ fún yín yẹn, èyí fi ń júwe ara mi fún yín ni. Ẹ̀rí mo sọ jẹjọ, mo ní kò sí ní tó dé fọkàn balẹ̀ lórí bí kì í ṣe pé Ọlọ́run. Àyà òun náà ni mo tún wá kàn yìí tọ́lọ̀ sọ pé tí wọ́n bá ti rántí mi, èmi náà rántí ẹ̀. Òun náà ni ẹnu tiẹ̀ ẹ kì í sọ Suratul Baqara ni. Nínú Suratul Baqara àyà 152, Suratul Baqara àyà 152, Ọlọ́run ní vasikuru ní vasikurukum. Ó ní tí wọ́n bá ti rántí mi, ẹ ó pọ̀ àwọn àyè lọ́dọ̀ tó sọ pọ̀ ibi lẹ́yìn máa ń pè ìyá láti ṣe, ìyá láti ṣe ń wọnú Kùránì wọn jáde nù, iná ìdàbí ń fresh ẹyọ mọ́ alẹ́ mọ̀ ẹ lórí pé gbogbo ẹni tí bá ń ṣe lọ́run, gbogbo ẹni tó bá dúró ní mọ́ lọ́run, kò sọ pé nóòrù yẹn, nóòrù Kùránì yẹn ó hàn lára ẹ̀, kò sọ pé Ọlọ́run tẹ rí yẹn, gbogbo ọ̀nà ló fi fún wa ní opportunity tá a fi rí wọ̀. Ẹni tó bá ń ṣe tọ́lọ́run, ìwọ̀nba ni wọ́n complain ní àwọn nǹkan pé ìwọ̀n tẹ́lẹ̀ tá à ń kí yẹn, tá à ń ṣe báyìí, tá à ń ṣe báyìí náà, exercise ni. Gbogbo ẹni tí bá wá ń gbìyànjú tó ń ṣe, wọ́n kàn máa bí ọ́ ní pé àkílẹ̀ nílò Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ìmọ́lẹ̀ Ọlọ́run yẹn yóò hàn ní. Ẹ̀rí ibi tọ́lọ̀ ti sọ gbólóhùn yìí fún wa pọ̀ ní Al-Qur'ani pé ìwọ ṣáà máa rántí mi, èmi náà wọ́n rántí ẹ̀. Tí ń dá sí wípé Ọlọ́run ò fi hàn wá pé òun ní dá wa wò, ṣùgbọ́n bá dánwò bá dé, èmi náà ní kó képè. Tó bá ti képè mí, kódà báwọn èèyàn bá ń bú ẹ, báwọn èèyàn bá ń fi ẹ́ ṣẹ̀fẹ̀, táwọn èèyàn ń fi ẹ́ kọrin, tí wọ́n ẹnu tí wọ́n fi sọ́hun náà ó tún padà fi yin lọ́hùn lé lórí. Dájú tó bá ti mọ Ọlọ́run pé tó èyí Ọlọ́run kò sẹ́dìgbà tó bá dẹ̀, kódà kó ṣe àsàlátù ló fi mọ Ọlọ́run ọba rẹ bẹ́ẹ̀, fi àsàlátù náà fi Ọlọ́run. Èyí táwọn yìí kò máa fà, kò mọ pásítọ̀, kò mọ ẹnikẹ́ni, kò sẹ́ni tọ́lọ́run ò tọ́lọ́run sọ pé kò ní kọjá lórí afárá àdáwò. Kò sí, gbogbo wa náà lákọjá, tó ní kálukú kan yàtọ̀ sí tó ní kálukú ni.
Tó bá wá rí bẹ́ẹ̀, ayé Al-Qur'ani tọ́lọ̀ fi sọ fún wa yìí, Ọlọ́run ti fi fún wa ní short cut. Mo rọ̀ wá gbogbo atájá lásàlátù, apart from yìí táwọn ń ṣe ń bí, ẹjẹ́kẹ́ ní kọ̀ọ̀kan wa náà tó ní náfìlà tí ó máa yàn fún rẹ̀. Ẹ̀yin ọkùnrin, mo bẹ̀ yín torí tọlọ́run, torí pé àwa tá a jọ́kùnrin, bùkátà tó ń bẹ lórí ẹlòmíì nínú wájú táwọn ìyá wa lọ. Ṣùgbọ́n tó bá tí wọ́n ń dọ́gbọ́n sí rẹ̀, nítorí yẹ kó o ṣe fún wọn tó o bá ti ṣe, àwọn gbà á sì kí yẹn. Ọlọ́run ọmọ tó especially lórí ọmọ ọkùnrin mi kálá débi pé kò lè jáde kó ra nǹkan £10 wá fọ́mọ ẹ̀. Àwọn ìyá yìí náà bá sì lọ, náà bá tó wọnú sọ, wọn fọwọ́ rí nǹkan, wọ́n máa fọwọ́ rí nǹkan, wọ́n máa fọwọ́ rí lé. Táwọn ọmọ yẹn bá wá délé, táwọn ọmọ yẹn bá wá délé, ìdùnnú àwọn ọmọ yẹn gan, ìwọ gan ò ní máa bá ṣe rí ó ṣe máa bò. Ìwọ bàbá náà tó o bá jẹ́ni tí ń sin lọ́hùn, fìyẹn náà kún, torí pé kí ni bíbò àṣírí là fi ń láyé o. Jíjẹ́ pé mo kọ́lé, mo ní mọ́tò, mo ló ń jásí pé mo wáyé, ìyẹn kọ́ ní jẹ́ pé èèyàn ráyé wá. Ìráyé wá ní báwo ló ṣe sin Ọlọ́run tó gbogbo ń dá níyẹn ládàálẹ̀. A kàn ń pè mọ́ra wa ni. Ìyá wa bẹ́ẹ̀ náà jókòó yìí, wọ́n ní inú ìkẹtọ́lọ̀ ṣe fún bàbá wa, wọ́n ní agboolé ńlá ní Kọ̀tún síbẹ̀ lẹ́ bàbá yìí. Níjọ́ mo lọ bá wọn ṣe òkú màmá bàbá ní Ọ̀fà, inú ọgbà bọ́gbà lè yẹ ṣe tó ibẹ̀ láti ṣe gbogbo ayẹyẹ tá a ṣe síbẹ̀ lẹ́ bàbá yìí. Ẹ̀wọ́n kò jẹ́ wáyé. Bẹ́ẹ̀ lẹ́ẹ̀fẹ́ lọ lé bí ọ̀bá kì í tásìkò tẹ́ lọ ẹ̀ nílọ ẹ̀ máa dágbà náà. Tó bá pé yà yín náà lọ ní inú èyí tó pọ̀ jù tó tún kù tẹ́ lò yà yín náà lẹ́ẹ̀kì. Gbogbo òrìn àjò wa ò sí lọ́wọ́ wa. Wa anta ala kulli shay'in wakil. Ọlọ́run ni wàkílù wa ló fi dá ní gbogbo bàkíyàn máa sọ pé rabbana atina min ladunka rahmatan wa hayyi lana min amrina rashada. Lánàá ńgbà tí mo lọ, mo fẹ́ràn kí n máa lọ da oúnjẹ fún àwọn dára. Àdúrà tí mo fún wa last week yẹn, mo wá fi ń kọrin lọ lẹ́gbẹ̀ẹ́ títí jẹ́jẹ́ mi pé aizaki fi kúlà sharri bila ilaha illallah, aizaki fi kúlà sharri bila ilaha illallah. Ọlọ́run wọn náà gbólóhùn la ilaha illallah májàbúrò ṣe mí o. Torí àwọn kàtà àwọn tí ń fajá bọ̀, èyí tó bá ń fajá bọ̀ nu ajá rẹ̀ lè ya wèrè mọ́ lọ́wọ́ kó wá bù ọjẹ́ sórí náà ni ó kàn yẹn. Àbí ọ̀yà ni mo ti pọ̀ lóòótọ́, mo ní kan ajá mi nínú báyìí ní nfa ní sọ́ọ̀rì sọ́ọ̀rì, mo ní à èyí tèmi ń kọ́ lónìí yóò jẹ́ ní tèmi yóò lọ́dọ̀ tèmi. Torí pé kí ni ká bá súnmọ́ Ọlọ́run, tá à ń sin Ọlọ́run, wàláhì à ń ṣe fúnra wa ni. A máa ń tó dáa jù alkiyama wa ní ẹja palẹ̀ mọ́dé. Alikiyama yẹn tá a máa ń tó wà níbẹ̀. Nígbà tí mo lọ lé ibi tá a wá kọ́ táwọn alásàlátù ramọ́tòlá ti sàsàlátù, mo wá mo wọ mo lọ́dọ̀ àwọn alásàlátù, mo ṣe wà wájú báyìí, mo wájú wọn, mo wá ń wo ibi tí wàá kọ́ yẹn nínú ilé alábẹ́rẹ́ pé mo mọ bàbá àwọn bàbá bàbá tá a ṣe síbẹ̀, tá a ṣe kọ́ nílé wọn lórí. Àwọn bàbá bàbá tẹ́ pé ìdójú báyìí wọ́n fi gbé wọn lọ ká torí gbogbo ká yẹn ká ṣe àníjọ́ náà lọ. Tó yẹ pé orí ibẹ̀ náà ni wọ́n wá kọ́ bí tá a ti sàsàlátù sí nísì. Tábà ní mítìnì ṣe wọ́n á kò wọ Ọlọ́run. Ṣé ẹ dákun fún àwọn bàbá tó jẹ́ pé tí wọ́n bá sọ̀kalẹ̀ ní ta síta bá jẹ́ ó ṣe báyìí, àwọn láti kọ́ nílé lórí yìí. Èwo ló mọ̀ tí wọ́n sùn tó tètè máa rò pé báwo ló ṣe fẹ́ pàdé Ọlọ́run? Gbogbo wa bá ṣe wáyé ń sìn, a lè fọwọ́sọ̀yà pé ìtàkìtì síwájú rẹ̀ tàfẹ́ lọ́ba ẹ ń bá lọ́kàn ẹ̀ kó sọ fún mi ìgbẹ́ ọ̀hún mo ti ti àwọn kan báyìí síwájú ló wá fà á tí mo fi yọ àyà yìí pé Ọlọ́run ti fún wa ní short cut. Kí ni short cut tó fún wa? Òun ni wípé ẹ pè mí, èmi náà ó ṣe rántí mi. Wa dhakkir fa inna dhikra tanfa'ul mu'minin. Tẹ bá rántí mi, èmi náà. Ẹ má jẹ́ ká wo bí lu ìṣe rí. Ẹ dákun, ẹja sin lọ. Wa dhakkir fa inna dhikra tanfa'ul mu'minin. Ẹnì kọ̀ọ̀kan wa nínú ẹ̀yin ọkùnrin náà, ẹ ní àsìkò tẹ́ máa fi ṣe ìbádà fọlọ́hun náfìlà. Bí mo ṣe jí láàárọ̀ yìí, kásùbà àti mo tó sùn padà, which is my usual practice. Tó bá yìí di aago 9 sí 9:30, tó bá tó di 10, máa ṣe wọ̀dùhà, náfìlà wọ̀dùhà mi.
Máa ṣe torí pé kò sẹ́ àmọ́ ìwo ni Ọlọ́run fẹ́ fi gbà yọ́nú sí wa. Ẹ̀yin bàbá wa, ẹ dákun, ẹ jẹ́ ọ̀gbọ́n torí àwọn ọmọ. Ẹ wo gbogbo ìtawà náà ń jẹ nígbàdùn yìí, àwọn tó bí wa náà ṣe wàhálà ẹ̀ o. Ìyá ṣe wàhálà, bàbá náà ṣe wàhálà, ẹ̀yin náà ṣe nǹkan kankan lẹ̀ táwọn ọmọ yìí máa bá. Bí mo ṣe ń gbàwẹ̀ nígbà náà, ìyá mi á bá mi gbàwẹ̀. Tó bá tó yẹ Àdìsá tó kúrò àwọn arábí abiyamọ, gbogbo àwọn ìyá yìí, Ọlọ́run jẹ́ kẹ́ dèrè o, Ọlọ́run ní dààmú yìí o. Gbogbo ibi tó bá ń kù sí, ẹ tó sọ fọ́lọ́run, kò sígbà kan mọ́ gbọ́. Wàláhì, èyí tẹ́ bá ń kìlọ̀ fún àwa ọmọ, à ń yọ̀ ní. Tẹ́ bá pẹ́ ìgbà tán, à ń mọ tẹ́ ń ṣe. Ìgbà tí ìyá àti bàbá ò sí máa mọ́ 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 lára. Àbá yìí ní sọ òjì dá kan mọ́ jẹ toró sì níyà, ó sì ní bàbá. Àmọ́ wà yìí, lẹ́yìn ìgbà tí méjèèjì ò sí mọ́, kò sígbà tá a dé tá a kì í sunkún wọn, torí nígbà tí wọ́n lọ ńlá tó wọ́n. Ọlọ́run jẹ́ kẹ́yìn tẹ̀ kò, Ọlọ́run jẹ́ sí ní jìnnà o, Ọlọ́run jẹ́ sí wọ́n jìnnà o. Gbogbo gbé tẹ̀ ń ké fún wọn, ẹ má bínú. Èyí tí ò bá tí ì ṣe bẹ́ẹ̀ ti fẹ́, ẹ tún máa bẹ Ọlọ́run, torí ẹ̀yin lọ́lọ́run fi ń dán yín má nìyí o. Mọ́sà wọlá tànàbì ṣáà má jẹ́ kó jẹ́ pé ń bá lọ tán ní òtò yé wọn, jẹ́ ó yé wọn láti sìn ín. Bẹ́ẹ̀ ni kọ́nà ń sọ̀rọ̀ yìí ọlá Muhammad Rasulullah. Mo sọ níjẹ̀jọ́ nínú oṣù Rajab láwa yìí. Oṣù Rajab, àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n ní Ọlọ́run sọ wípé oṣù tòun ni. Rajab is the month of Allah. Wọ́n wá ní kí ló dé? Torí nǹkan púpọ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú oṣù Rajab. Ẹ̀rí nínú oṣù ojú ọ̀run, a ní Muharram, a ní Safar, Rabi'a Awwal, Rabi'a Thani, Jimada Awwal, Jimada Thani, Rajab. Rajab lóṣù keje nínú oṣù ojú ọ̀run. Wọ́n jẹ́ ká mọ̀ pé nínú oṣù Rajab yìí ni Ọlọ́run fún ààrẹ ọba àlekè ọlá ránṣẹ́ sànẹ́bùwà Muhammad sallallahu alaihi wasallam pé ọwá ní wíwá ti pé gbogbo tá à ń ṣe yìí, ìrun kíkí, ẹ ti bá àwọn ìtàn yẹn nínú oṣù Rajab yìí ló ṣẹlẹ̀, ló fi já sí pé wọ́n ní oṣù Rajab is the month of Allah. Shaban tó tẹ̀lé tí ń jẹ́ oṣù kẹjọ nínú oṣù ojú ọ̀run, wọ́n ní month of prophets, oṣù àwọn òjíṣẹ́ Ọlọ́run. Why Ramadan is the month of Ummah. Ramadan oṣù àwọn Ummah Nabi ní sallallahu alaihi wasallam. Àmọ́ Rajab tá wà nínú ẹ̀ yìí, kí ni tí wọ́n gbà wá nímọ̀ràn pé ká máa ṣe? Torí nínú àwọn oṣù tí Ọlọ́run ọba dìídì bùkátà ni, tí wọ́n kà fún pé bí holy months, nínú ẹ̀ ní Rajab, nínú ẹ̀ ní Zulkaida, Zulhijjah, Muharram. Àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin yìí, ó ní àwọn nǹkan tó ń àtàṣì mọ́ Rajab láwà yìí. Nínú tí wọ́n fẹ́ ká máa ṣe náà ló jẹ́ kí n mú àyà yẹn wá pé nínú oṣù yìí, rántí Ọlọ́run, kọ́ lọ́run rántí ìwọ náà sí dáadáa. Kí la fi rántí Ọlọ́run? Jẹ́ kí istighfar rẹ pọ̀ nínú oṣù yìí. Ká jẹ́ kí nínú oṣù Rajab tá a wà yìí, jẹ́ kí istighfar dédé gbogbo iye tó o bá lè ṣe. Ọlọ́run ní Gafuru Rahimu lòun. Gbogbo iye tó o bá lè ṣe nínú istighfar, gbìyànjú kó ṣe dáadáa nínú oṣù yìí, pé Ọlọ́run, ibi tí ń bá kù sí, fi mí yá Muhammad, torí pé ìyà Ọlọ́run tẹ́ rí yẹn kò ṣe é tẹ́rí sí. Ọlọ́run má fi yà jẹ wá. Náà sọ pé bisimilahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis samai wa huwa as-sami'ul alim. Ọlọ́run má fi yà jẹ wá. Tọrọ fi istighfar yẹn sílẹ̀kùn àánú, fi tọrọ àánú lọ́dọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n tó lágbọ́dọ̀ tẹ́ra mọ́ nínú oṣù Rajab yìí, òun ni ààwẹ̀ gbígbà. Àwa tó bá mọ́ lára, ààwẹ̀ Monday, Thursday, ká gbìyànjú ẹ̀ nínú oṣù yìí, ká gbìyànjú ẹ̀ iye tá a bá lè rí gbà, ká fi gbà. Ọlọ́run ti fún wa láwọn àyè tó já sí pé a lè fi rí òun wọ̀. Kò sẹ́ni gba tó dàbí àwa dáadáa kó tíra jọ. Ntí wọ́n bá mọ̀, wọ́n sá máa fi ṣe ìbádà sọ́lọ́run. Wọ́n ló rí pé Ọlọ́run fúnra náà rí náà ó sùn mẹ́. Ẹlẹ́ẹ̀kẹta nínú oṣù Rájàbù yìí, wọ́n ní ká gbìyànjú ká jẹ́ kí charity wa tó pọ̀ díẹ̀ sí i. Ẹ̀rí àánú ò sí Nàìjíríà mọ́, àánú ò sí láàrin ara wa mọ́. Níjọ́ òun bí wọ́n bá ní ẹ̀lọ́pọ̀ máa bá wa kó wá gbẹ́dìẹ, inú wa máa dùn torí ọmọ ẹdìyẹ tó fún wa. Nísìnyí lè gbẹ́dìẹ mọ́.
Ó lè ẹran gan mi lè dú, torí pé kí ni àwọn tí ń jẹ́ àánú yẹn, gbogbo ẹni tọ́lọ́run bá ti ní kó sọ̀kalẹ̀ sí lára àti ṣe aburú yóò aró ní, kódà àti báyìí jàgá yóò máa nílá. Ìyẹn ni ò sí Nàìjíríà máa ń sìn torí èèyàn wá ń kún wọn wà lórí títí káàkiri láì tó yẹran. Àánú yẹn ni ò sí mọ́. Ibi tí àánú bá wà, olówó láàánú mẹ̀kúnnù, mẹ̀kúnnù náà aláìmoore ni, mẹ̀kúnnù náà lẹ́fẹ̀ẹ́ fún lówó, òun náà ló tún sẹ́kùn wọn fún pé bàbá yẹn lówó nílé. Bàbá yìí kò ṣe há fún gbogbo wa lánàá, ẹgbẹ́ má lè mi mìíràn yín o, ẹ̀kan lọ́kẹ́ fẹ́mi rí tán tèmi. Ẹ̀dá tó bá kó bá láàánú ẹni tó ṣoore fún ẹ, tó fún ẹ lówó, tó ṣàánú ẹ, tó tún yẹ kó tún sẹ̀tì ẹ̀ ọ́. Mẹ̀kúnnù gan-an tí wọ́n gán fẹ́ ṣàánú, wọn tó ṣe ṣàánú, àmọ́ síbẹ̀síbẹ̀ náà èèyàn ò gbọ́dọ̀ wò bẹ́ẹ̀. Àánú yẹn, bí wọ́n bá ń ṣàánú yẹn, Ọlọ́run ṣàánú wọn náà. Gbogbo òlú tí ò bá ti ṣàánú lójú olówó, mẹ̀kúnnù náà ni wọ́n bá ti wọn jẹ́ kẹ́yìn. Ẹ wò bàkan bí tí ọba wa Sanusi Lamido tí ń pariwo about 3 years ago, gbogbo àwọn ọmọ tẹ́ ń pè ní àlùmọ́ngìrì àlùmọ́ngìrì, àwọn ni wọ́n padà kó pọnlé wọn, jẹ́ káwọn ọmọ àwọn adájọ́ ló gbọ́ padà gbádùn ohun wọn ní sọ̀sọ̀kúsọ. Bàbá ń bàbá ìyá ń gbé láwà ní ẹ̀kiri nísìn ń ṣe àlífà Tìjàníyà yìí ọ̀fọ̀ lẹ́nu ebi mo sọ àbí ìsọ tọ. Àwọn wo ni wọ́n wá ń ṣe fìtínà nínú ọ̀tún nísìn? Ṣé bá àwọn àlùmọ́ngìrì wọn náà ni wọ́n ń gbé wọlé lọ́wọ́ níjọ́ náà tó dẹ̀ ń ké tó ní hey hey, àwa tá a ní owó, ẹ jẹ́ ká lọ kó àwọn ọmọ ibi tán bá wà. Ẹlòmíì nú wa nínú ìkẹtọ́ lọ́n ṣe fẹ́ lòmíì nú wa, ẹlòmíì tó bá ṣe kó 1,000 ọmọ tó lóun kó wọn lọ school, òun sponsor wọn, kò tí ì mọ̀ pé nǹkan kan tó nínú owó òun. Ibi tọ́rọ̀ kẹwàá ní Nàìjíríà tọ́ inú oṣù Rájàbù yìí, wọ́n ní ká tẹra mọ́, ká ṣàánú, ká jẹ́ káàánú pọ̀, káwọn náà lè rí àánú Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta àbẹ́lẹ̀kẹrin, bọ́lọ̀ ń bá yọ̀ǹda fún wa nínú oṣù Rájàbù yìí, wọ́n ní kéèyàn gbìyànjú kó lọ ṣe umra, torí pé double reward ni yóò rí wípé èèyàn ṣe umra nínú oṣù Rájàbù látara ntún àtàṣì máa nípa ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Èyí tó tún wà ń bẹ̀ tó já sí pé èèyàn tó gbọdọ̀ máa ṣe ni wípé ẹni tó bá mọ̀ ìpara ní tó kùn níra yẹn kú lọ́rùn ẹ̀ nínú oṣù yìí. Fóònù yẹn àbáyé tó kùn ìnira yẹn tó kú lọ́rùn ẹ̀ nínú oṣù yìí, kó gbìyànjú nínú oṣù yìí náà. Nínú tí wọ́n lè yàn gbọ́dọ̀ máa ṣe ni pé ó gbọ́dọ̀ ní kò ń keep peace. Kódà bí yàn bá fẹ́ bọ ọjà, má bàjá. Bí yàn bá lóun bínú sí ọ bí pé kí ni mo ṣe dákun, ní tí mo bá ṣe fi mí yọ́ lọ́hùn fi mí yà nàbí. Nínú oṣù yìí, gbogbo àwọn nǹkan tán kà pé a gbọ́dọ̀ ṣọ́ra fún nìyẹn tá a gbọ́dọ̀ máa ṣe. Mo rọ̀ wá, nínú oṣù Rájàbù la wà yìí, gbogbo àwa ìjọ Rahmatullah, ẹ jẹ́ ká make good use of the month. Ibi tọ́rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa bá kù sí, ó kúkú rí wa. Ala ya'lamu man khalaqa huwa al-latiful khabir. Kò ṣàyè mọ́ pé ibìkan ló kù sí. Àwọn ibi tó kù sí yẹn náà, ìní sùúrù ni. Àwọn ibi tó kù sí yẹn náà, tá à ń pé ibi tó kù sí yẹn náà, àìní faradà ni. Lápèjúwe, láàrin ọkọ láyà, ẹ lè máa bá a lọ kẹ́ mọ́ gúnra yín, kò sọ́gbẹ́. Àmọ́ bí ìgúnra yín yẹn, ìbẹ̀rẹ̀ lọ́dọ̀ ti fẹ́ fi dán yín wò. Ẹnì kó jẹ ewúrẹ́, ẹnì kó jágòtàn, torí pé kí ni? Aládìpẹ̀lẹ́ ẹ̀san lọ́lọ́run yóò sẹ̀san tó ń kálukú fún kálukú. Kò sọ bẹ́ẹ̀, yóò sẹ̀san tó ní kálukú fún kẹ́ni fún oníkálukú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni gbogbo tá à ń pè ládánwò, àdánwò, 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 Ọlọ́run ọba fúnra rẹ̀ ń wò wá níwò wípé ẹ̀yin náà lẹ́ẹ̀mọ́ fọwọ́ ara yín fà fúnra yín. Tẹ́bá tí wọ́n fọwọ́ ara yín fà yẹn, ààyè bẹ̀ náà nídájọ́ ìlú Ọlọ́run ọba wa. Ẹ dákun torí tọlọ́run, èèyàn kò sí aburú nu kéèyàn bẹ̀yàn pé wá ṣe tọlọ́run. Ẹ rí i pé mo fi ń fi ẹ̀bẹ̀ kún gbogbo ẹ̀yin bàbá wa tọ́lọ̀ ní kí ẹ máa wá. Ẹ dákun, ẹ má jò rẹ̀ yìí. Ẹ ti ẹ̀ wo tàwọn ọmọ tá a padà fílẹ̀. A ti lọ sìnkú kan ní Garden of Peace rí, tó yẹ pé ọmọ olókùú kóòkì báyìí ló gbé lọ́wọ́. Gbogbo bá a ṣe ń gbé bàbá rẹ̀ sínú kòtò, bó ṣe ń ṣẹ̀ṣẹ̀ ni.
À ń láti gba kókò lọ bí, can you just pray for your dad? And may God forgive dad. May God say ah, ẹ wò gbẹ̀yìn. Nítorí ká kó bá ṣe ní ọgbà o. Àsàlátù tá a bá ní opportunity ẹ̀, ẹ jẹ́ ká wo tàwọn ọmọ wọ̀nyí, ká máa wá, ká máa fi bẹ lọ́hùn lé wọn lórí. Torí pé bá a ṣe ní àlàáfíà tá à ń ṣe yìí kò lè lọ títí bẹ́ẹ̀ o. Àwọn ọmọ yẹn náà lápadà lù káyìn. Ìwọ tó bá wá fi tí wọ́n kún gbà tó lálàáfíà yìí, kó máa rojọ́ fọ́lọ́hun, kó máa rojọ́ fọ́lọ́hun, kó máa rojọ́ fọ́lọ́hun. Bàbá wa kan, mo forúkọ bò wọ́n láṣìírí, ní àdúgbò wa níbi kan ní sáìdì kan nílọrin. Wọ́n ní kí brọ́dà yìí wá Amẹ́ríkàsì ń bọ̀ wá òkè ó débi kan, wọ́n á mú kínní mú gbó sáà mú bàbá yẹn, ó sá bínú, kódà ìbànújẹ́ òun ló pa bàbá yẹn. Bàbá yẹn wá kú tán, ọmọ yìí ṣe change yẹn, bí brọ́dà yẹn change yẹn, ló bá di àfa, ló dẹni tó jẹ́ pé wọ́n ń sin lọ́n gán. Ẹ̀wọ̀ lọ́n fàálù lè má yọrí ìlú ni o. Níjọ́ náà lọ́hùn tí bàbá wọn bá lóun ó ṣe pé fún òun kò tiẹ̀ kó òun lù pa wọn yà á ṣe sùúrù, kò sí àwọn àgbàlagbà àjọ náà wọn yà dákun ṣe sùúrù, kò sí tọ́lọ́hun ò lè ṣe, já kún ọ ká kún ọ lọ́wọ́ ká máa bọ́ ọbẹ̀ lọ́hùn náà ni káwọn wọ́ ọbẹ̀ wọ́n wá ń bẹ lọ́hùn, wọ́n ń bẹ lọ́hùn. Ẹ wo Ọlọ́run ló fi já sí pé Ọlọ́run jẹ́ rí yẹn ṣòro gbìjà. Ìwọ tó bá wá ríra ẹ nírí tó já sí wípé nǹkan kan kù díẹ̀, má jẹ́ kí n tó kù díẹ̀ yẹn fún ẹ ní stress o. Ọlọ́run ti parí ọ̀rọ̀, ó ní ìwọ sáà máa rántí mi, èmi náà rántí ẹ. Ọlọ́kọ̀ wọlé àtàlẹ́bùwà Muhammad.